Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wo fídíò yìí, because ṣé ká rẹ́rìn sí nǹkan táwọn ọmọ yìí ń ṣe nínú fídíò yìí ni, àbí kí lẹ rí sí? Kí ni mọ̀ràn? Ṣé kò yé mi ni o, but ẹ sáré wo fídíò yẹn.
Dàgbà.
Welder.
Welder. Ìwọ ńkọ́? Hmm? Sójà. Ìwọ ńkọ́?
Ọdẹ.
Ọdẹ. Ìwọ ńkọ́?
Nọ́ọ̀sì.
Nurse. Ìwọ ńkọ́?
Teacher.
Ẹ?
Teacher.
Teacher. Ìwọ ńkọ́?
Officer.
Officer. Ìwọ ńkọ́?
Teacher.
Ìwọ ńkọ́?
Police station.
Police station. Police ló fẹ́ dìbà yẹn. Ìwọ ńkọ́?
Boy scout.
Boy scout. Ìwọ ńkọ́?
Kali.
Ẹ mechanic. Ìwọ ńkọ́?
Nọ́ọ̀sì.
Nurse. Ìwọ ńkọ́?
Police station.
Police ní kẹsí police station. Ìwọ ńkọ́?
Sójà.
Ìwọ ńkọ́?
Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn. Ìwọ ńkọ́?
Police.
Police. Ìwọ ńkọ́?
Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn. Ìwọ ńkọ́?
Sójà.
Ìwọ ńkọ́?
Tailor.
Tailor ló fẹ́ mọ̀ ṣe. Ìwọ ńkọ́?
Police mo lè ṣiṣẹ́ tailor.
Ìwọ ńkọ́?
Charge.
Ẹ?
Charge fóònù.
Ẹ rí fídíò tẹ́ ń wò yìí, kò sí pé nǹkan kan burú ń bẹ̀ lọ títí. President làwọn náà ọmọ yìí, ṣùgbọ́n nǹkan táwọn ọmọ yìí kàn nídìí ní orientation, ibi tí iṣẹ́ guardian and counselor tí tá ti nídìí ẹ̀ gangan gangan lélẹ̀. Òyìnbó, nǹkan tó òyìnbó fi yàtọ̀ sáwà, torí pé àwọn ọmọ yìí ò darí kọ pé àwọn fẹ́ di lawyer, doctor, minister, governor, president. Ẹni mẹ́wàá wò ní wò pé àwọn ọmọ yìí ò mọ nǹkan tí wọ́n ń sọ, ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n sọ yẹn ló ní ìtumọ̀. Ká ní òyìnbó ni, kò dìgbà tí èèyàn bá tó di governor kó tó wúlò ní àwùjọ ní abroad, kò dìgbà tí èèyàn bá tó di minister kó tó wúlò ní àwùjọ. Nǹkan táwọn ọmọ yẹn kàn ní ni pé àwọn parents wọn ní láti discover wọn, kí wọ́n mọ irú talent tí wọ́n ní, kí wọ́n mọ future ambition wọn, kí àwa máa guide àwọn ọmọ yẹn towards that. Then àwọn teachers wọn náà, àwọn náà ní láti guide wọn náà. Nǹkan tí wọ́n kàn ní ìdìyàn, irú ọmọ tó ní òun fẹ́ ṣe, tó ṣe mistake sọ pé police station yẹn, he can later become a CID in future, he can work with DSS, he can know we have a lot of security areas tí irú ọmọ bẹ́ẹ̀ ti lè ṣiṣẹ́. Irú ilé tó ní òun dé di tó ní òun tailor, ẹ má jẹ́ ká wò ní o pé àti aṣọ ló fẹ́ máa rán bàtí ẹgbẹ́ rán tẹ́gbẹ́ ń lọ tẹ́lẹ̀ doctor, tẹ́gbẹ́ di lawyer, ẹnìkan ló rán sọ president. Àwọn jeans, àwọn wears táwọn tí àwọn import wọlé sí country wa láti abroad, factory kan ni wọ́n ti ń ṣe, company kan ló ń ṣe. A kàn ní láti orientate ọmọ bẹ́ẹ̀ pé, okay, ma, don't localize yourself or don't limit yourself to local level to you can be like this, you can be like this, you can elaborate that your idea. Ẹ mọ̀ nǹkan táwọn ọmọ yẹn ní ìdí nìyẹn. So àwa máa guide wọn towards that. Kò síṣẹ́ tó lè sọ̀rọ̀ dín ńlá, kò sọ̀nà tí yàn tọ̀ láyé tó lè sọ̀rọ̀ dín ńlá. Ọmọ tó náà fẹ́ ti Àmọ̀tẹ́kùn, a kàn ní láti orientate pé àdúrà ọmọ bẹ́ẹ̀ yẹn àti pé ó ní ẹ̀mí àti jìjàngbara ni, ó ní ẹ̀mí láti liberate ìlú ẹ̀, because nǹkan tó wù lórí ni pé báwọn Àmọ̀tẹ́kùn yẹn ṣe ń wọgbó kiri tí wọ́n ń gbógun ti àwọn tó fẹ́ máa dàlúrú, ó wù pé, ah, tèmi náà bá dàgbà in future, that's what I want to be doing for my society, I want to liberate my society. Irú ọmọ bẹ́ẹ̀ ẹ ti ẹ̀kẹ́ mọ̀ pé hero ni ní àwùjọ. You can guide him or her to achieve that heroic something. So tó pé he can have his own private security company in future, ó dẹ̀ lè ó náà lè di ó lè di ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Yeah, so ẹ kàn ní láti guide wọn, láti orientate wọn ni iṣẹ́ tẹ̀ ní ìdẹ̀kí láti fọ́n ṣe yẹ pé iṣẹ́ nǹkan tẹ́gbẹ́ nǹkan tẹ́gbẹ́ wọn ń ṣe nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. This is Adeomade. Bye for now.